Sí orí ọ̀rọ̀ yìí, àgbàlagbà. Sílébù mélòó ló wà nínú ọ̀rọ̀ tí a pè ní olùkọ́?
Sílébù mẹ́ta.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Bọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa, ètò akọ́mọníròrí, ètò akọ́mọláṣà, ètò akọ́mọlédè, ètò tí a pè ní Kò Gbọ́dọ̀ Parun. Ètò yìí la gbé kalẹ̀ láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ètò yìí ló wà láti má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó lọ sí òkun ìgbàgbé. Abala mẹ́ta òun ni ètò yìí tó pín sí. Abala àkọ́kọ́ òun ni abala tí a pè ní ìbéèrè àti ìdáhùn. Abala ẹlẹ́ẹ̀kejì òun ni abala tí a pè ní ìwọ àti àyàn. Abala ẹlẹ́ẹ̀kẹta òun ni a pè ní kíka lítírésọ̀ Yorùbá. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń rí mi tàbí tí ẹ rí mi fún ìgbà àkọ́kọ́, àtẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ mí, orúkọ ti tèmi ni Ajírọ̀tútù Olúwaṣèyí. Mo máa ní èmi lọ́mọ Ògèdèǹgbé agbógungbòrò, ọ̀kan ṣoṣo àjànàkú tí ń mi gbó kìjikìji. Èmi lọ́mọ kìnìún olólàjù akọmọlọ́mọ nílà láì lábẹ́. Èmi lọ́mọ Ìjẹ̀ṣà òṣèré, èmi lọ́mọ olóbì wọ́wọ́ tiriwọ́, èmi lọ́mọ olóbì wọ́wọ́ tiriwọ́, èmi lọ́mọ tóbi rẹ̀ wọ̀ sínú gbẹ́ ẹni ọmọ aráyé á mú jẹ, èyí tó kọ̀ tó wọ̀ sínú igbó ó dóúnjẹ fẹ́ranko. Èmi lọ́mọ Ìjẹ̀ṣà òràṣàná, ilé lọ́mọ ẹrú ọwá tó ti ń múná roko. Ó ṣọkọ Ìjẹ̀ṣà, ó ṣọkọ Èkìtì, ẹkùn ọkọ Àdùkẹ́. Pẹ̀lú mi lónìí tájọmájọ túkọ̀ ètò Kò Gbọ́dọ̀ Parun ní Ojútólé. Ojútólé, jẹ́ kí àwọn aráalé jẹ́ kí wọ́n gbóhùn ẹ̀.
O ṣeun, ọmọ ajé òtútù. Ẹ káàbọ̀ sí orí ètò Kò Gbọ́dọ̀ Parun, àṣà àti ìṣe Yorùbá. Orúkọ tèmi ni Taofeek Adédàmọ́lá ọmọ Oyèníyì. Ẹ káàbọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀ lórí ètò yìí, a máa ń sọ wípé ètò yìí kò sí fún ìfigagbága, ṣùgbọ́n gbígbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ òun ni ètò yìí tí ó wà fún. Abala mẹ́ta òun ni ètò yìí tó pín sí. Abala àkọ́kọ́ òun ni abala ìbéèrè àti ìdáhùn. Abala ẹlẹ́ẹ̀kejì ni abala tí a pè ní ìwọ àti àyàn. Abala ẹlẹ́ẹ̀kẹta òun ni a pè ní kíka lítírésọ̀ Yorùbá. Pẹ̀lú mi lónìí, mo ní àwọn ilé ẹ̀kọ́ méjì ṣàǹkóṣàǹkó tí wọ́n ti gbáradì láti gbé àṣà àti ìṣe Yorùbá láti gbé ní àrùgẹ. Ní apá ọ̀tún mi àti ní apá àlàáfíà mi, mo ní àwọn ilé ẹ̀kọ́ láti ilé ẹ̀kọ́ aládàáni. Ẹ jẹ́ kí n mú láti apá àlàáfíà mi. Kí ni orúkọ ilé ẹ̀kọ́ yín?
Orúkọ ilé ẹ̀kọ́ wa ni Kọ́ládé Primary School.
Kí ni orúkọ títí ẹ?
Orúkọ tèmi ni Ṣọlá Gold.
Kí ni orúkọ títí ẹ?
Orúkọ tèmi ni Àkàndé Dárasími.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ pàtẹ́wọ́ dáadáa, ẹ gbọ́wọ́ sókè kẹ́ ẹ pàtẹ́wọ́. Ẹ ṣeun. Láti apá ọ̀tún mi, kí ni orúkọ ilé ẹ̀kọ́ yín?
Orúkọ ilé ẹ̀kọ́ wa ni Regina Academy.
Kí ni orúkọ títí ẹ?
Orúkọ tèmi ni Ìṣọ̀lá Bálì.
Kí ni orúkọ títí ẹ?
Orúkọ tèmi ni Afọlábí Esther.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ara wa. Lórí ètò yìí, bá ṣe máa bá lọ leléyìí, bá ṣe máa bá lọ òun ni wípé ìbéèrè 100 òun ni ó wà níwájú mi, tí ẹ sì ní àǹfààní sí ìbéèrè márùn-ún márùn-ún. Ìbéèrè kọ̀ọ̀kan ó gbé ọmọ, ìyẹn tó jẹ́ òǹkà márùn-ún, òun ló gbé pọ̀n. Ṣùgbọ́n tí mo bá wá béèrè ìbéèrè lọ́wọ́ yín, ẹni tí kò bá gba ìbéèrè náà, ìyẹn ilé ẹ̀kọ́ tí ò bá gbà á, yóò tẹ̀tàpòrò lọ sí ilé ẹ̀kọ́ kejì. Tí àwọn náà tí wọ́n bá gbìyànjú láti sọ pé kí wọ́n gba ìbéèrè náà, wọ́n ní àǹfààní láti fi òǹkà méjì láti fi ṣèfàjẹ. Mo rò pé ó yé wa. Ṣé ó yé wa? Bá ṣe máa bá ètò, bá ṣe máa bá bọ̀ nìyẹn. Ṣùgbọ́n kó tó di pé a wọnú ètò gidi gan lóní jùgbọ́njùgbọ́n, ẹ jẹ́ ká lọ sí ilé agbára kí a lọ sẹ́mi mu díẹ̀. Ẹ máa bá wa bọ̀. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Ẹ káàbọ̀ padà sí Inú ètò Kò Gbọ́dọ̀ Parun, ìyẹn ní ìkànnì Kò Gbọ́dọ̀ Parun. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti apá ọ̀tún mi. Ẹ mú ìbéèrè yín. Ìbéèrè wo ni ẹ fẹ́ mú láti ìkíní títí dé 100? Òun ni ẹ ní àǹfààní láti ṣe kíni o, láti béèrè ìbéèrè.
Ìbéèrè alákọ̀ọ́kọ́.
Ìbéèrè alákọ̀ọ́kọ́. Ìbéèrè alákọ̀ọ́kọ́, ó sọ wípé, ẹ sọ pé ẹ má bẹ̀rù. Kí ni orúkọ ọmọ tó kọ́kọ́ na ẹsẹ̀ síta nígbà tí ìyá rẹ̀ bí?
Ìgè.
Ìgè. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ẹ pàtẹ́wọ́ fún wọn dáadáa. Gbé ọwọ́ ẹ, yọ ọwọ́ ẹ síta. Ẹ ṣé. Láti ilé ẹ̀kọ́ Kọ́ládé, ẹ mú ìbéèrè yìí.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì. Ìbéèrè kejì sọ wípé, ó lọ báyìí: kí ni orúkọ ọmọ tí a bí tó wà nínú tánná tó dàbí àpò nígbà tí ìyá rẹ̀ bí?
Ọ̀kẹ́.
Ọ̀kẹ́. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣẹ́nu yóò dùn ni. Ẹ pàtẹ́wọ́ fún ara yín dáadáa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Láti ilé ẹ̀kọ́ Benjin, ó yá, ẹ mú.
Márùn.
Ìbéèrè márùn-ún.
Ìbéèrè karùn-ún.
Ẹ pàtẹ́wọ́ fún un. Ìbéèrè karùn-ún, ó lọ báyìí: parí òwe yìí. Ṣé ẹ mọ̀ òwe?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ òwe? Ó yá, ẹ jẹ́ ká parí òwe yìí. Ẹnu àgbà, ẹnu àgbà
Lobì
lobì tí ń gbó. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un. Ẹ pa ìwọ náà pàtẹ́wọ́ fúnra rẹ̀. Ṣé rè òdùn ni? Ẹ̀yin aráalé, mo rò wípé ẹ̀ ń fi ọkàn ẹ fi ń bá wa lọ bí ètò yìí bó ṣe ń lọ lóníṣerere àti ní oníwẹ̀rẹ̀rẹ̀. Ẹ̀ a ṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀ bọ̀ lápò ni o. Ẹ tí ì mọ̀ bóyá funfun ni, bóyá dúdú ni. Ẹ àwọn ilé ẹ̀kọ́ tó wà ní inú ìkànnì wa lónìí, wọ́n ti gbáradì dáadáa láti ṣe kí ni o, láti figa, ìyẹn láti gbé àṣà àti ìṣe Yorùbá, láti gbé e lárugẹ. Láti ilé ẹ̀kọ́ Kọ́ládé, ẹ béèrè ìbéèrè yín.
Ìbéèrè ẹlẹ́kẹta.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta: báwo ni a ṣe ń kí àwọn wọ̀nyí nílẹ̀ Yorùbá? Báwo ni a ṣe ń kí àwọn wọ̀nyí ní ilẹ̀ Yorùbá? Alágbẹ̀dẹ.
Àárọ̀ yo.
Àròyé. Ẹ pàtẹ́wọ́ fún un. Ẹ a ní oríṣiríṣi ọ̀nà tí Yorùbá fi ń gbà tí wọ́n fi ń kíra wọn, ìyẹn ní ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí nǹkan tí ò ń ṣe ìyẹn ní ilẹ̀ Yorùbá tí ò ní kíkí. Tó o bá mumi, wọ́n sọ wípé ẹ dáhùn ẹ̀ nínú ilé. Ẹ láti ilé ẹ̀kọ́ Bẹ̀jìnà, àà ó ti múra mi tẹ́lẹ̀ ni. Ìbéèrè kẹrin. Ìbéèrè kẹrin sọ wípé, báwo ni a ṣe ń kí ọba ní ilẹ̀ Yorùbá?
Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ pàtẹ́wọ́ fún wọn. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó ṣe kí ni o. Ẹ parí ẹ̀ nínú ilé. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ gbọ́ Yorùbá, ẹ parí ẹ̀ nínú ilé. Ẹ wò pátákùn ò mọ̀, mo mọ̀ ọ́, ṣèbémi ni mo sọ. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó. Ẹ parí ẹ̀. Láti ilé ẹ̀kọ́ Kọ́ládé.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún.
Ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún, ó ti lọ, ó ti lọ.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà. Dárúkọ oríkì ọkùnrin márùn-ún. Gbogbo ọmọ tó bá jẹ́ ọmọ Yorùbá àtàtà ni wọ́n ní oríkì. Ẹlòmíì tó bá ti di pé ó ń ṣe nǹkan tí inú ń bí, tó bá ti ní Àkànní ìkàn, ọmọ bá díẹ̀ kú, àtàlà lọ, ọmọ wa mumi wá mumi, ọmọ bọ̀rọ̀ kìíní lójú ìyá rẹ̀, orí ẹ̀ máa ṣe kí ni o, yóò wálẹ̀. Mo fẹ́ kí ẹ dáhùn tàbí kí ẹ sọ orúkọ ìyẹn tó jẹ́ oríkì márùn-ún ìyẹn ti ọkùnrin.
Àkọ́kọ́, Àdìó.
Àdìó.
Àdìsá.
Àkànní.
Àdìsá.
Àdìsá.
Ìṣọ̀lá.
Ìṣọ̀lá.
Ìyàndá.
Ìyàndá. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ dáadáa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Láti ilé ẹ̀kọ́ ìbéèrè kẹjọ. Ìbéèrè kẹjọ òun ló wí báyìí, ó lọ báyìí, ó sọ báyìí wípé kẹ́ ẹ parí òwe ni. Ó lọ báyìí: ọmọ tó mọwọ́ wẹ̀, ọmọ tó mọwọ́ wẹ̀. O o o o lọ o. Láti ilé ẹ̀kọ́ Kọ́ládé.
Yóò bá àgbà jẹun.
Ọmọ tó bá mọwọ́ wẹ̀, Yorùbá bọ̀ wọ́n ní wípé yóò bá àgbà jẹun. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ìyẹn ẹ ti fi òǹkà tó jẹ́ méjì, ẹ ti fi ṣe kí ni o, ẹ ti fi ṣe ìfàjẹ. Ó yá, ẹ mú béèrè títí yín.
Ìbéèrè ẹlẹ́ẹ̀keje.
Ìbéèrè ẹlẹ́ẹ̀keje. Ìbéèrè ẹlẹ́ẹ̀keje, òwe náà ló bá lọ. Parí òwe yìí: bá mi na ọmọ mi.
Kò dénú ọlọ́mọ.
Kò lè dénú ọlọ́mọ. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Àwọn Yorùbá sọ wípé àgbàlagbà máa ń ṣe kí ni o, ó máa ń ṣe ọwọ́ kòtò, ó máa fi na ọmọ ni. Ṣùgbọ́n kò sí bí òbí ṣe fẹ́ sọ wípé ọmọ òun ṣe burú tó. Yorùbá bọ̀ wọ́n sọ wípé ọmọ burúkú kò ṣeé ṣe kí ni o, kò ṣeé lé fẹ́kùn pajẹ. Kò sí bóyá fẹ́ sọ wípé o ṣe fẹ́ bá ọmọ ọlọ́mọ na ọmọ tó, kò lè dénú ọlọ́mọ. Èyí jẹ́ àmọ̀ràn fún àwa tí à ń wò wá ní inú ilé wípé gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká ṣe ní ìwọ̀ntún ìwọ̀nsì, ká má ṣe ní ìṣe tó jẹ́ wípé yóò fi ṣe kí ni o, yóò fi sọ wá lẹ́nu. Mo gbàdúrà lágbára Èdùmàrè, Ọlọ́run yóò máa wà pẹ̀lú wa ní gbogbo ọ̀nà kọ̀nà tí a bá ti bára wa. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Láti ilé ẹ̀kọ́ Bẹ̀jínà, ìbéèrè tí ó kẹ́yìn lélẹ̀ lórí abala ìbéèrè àti ìdáhùn. Kí lẹ pé?
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá. Ṣé ẹ máa mì àmì ohùn? Ẹ mọ̀ wípé a ní oríṣi àmì ohùn mélòó? Àmì ohùn mẹ́ta. A ní dò, re, mí. Ẹ bá wa fi àmì ohùn sí orí ọ̀rọ̀ yìí. Àgbàlagbà. Àgbàlagbà. Ẹ bá wa sọ̀rọ̀ sókè. Ẹ bá wa sọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ káwọn ará ilé gbóhùn yín. Ẹ jẹ́ káwọn ará ilé gbóhùn yín. Ó ti wà lójú ọ̀nà. Ẹ àgbàlagbà. O o o ti lọ o.
Ó lọ láti ilé ẹ̀kọ́ Kọ́ládé.
Dòdòredò.
Do do re do. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ẹ, pàtẹ́wọ́ fún ẹ, pàtẹ́wọ́ fún. Ẹ rí i pé nígbà tí a bẹ̀rẹ̀ ètò yìí, mo sọ wípé a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹ̀yin wọ́n ń béèrè lọ́wọ́ mi wípé ṣé dúdú ni àbí funfun ni. Ẹ̀yin náà ti rí i pé a ti mú ètò yìí àti ìbá débi kùnkùndùn. Ẹ tí ì rí nǹkan kan o. Ẹ ṣáà bá wa fi àpèrè tẹ̀dí. Ẹ má lọ síbi kankan o. Ẹ máa fi ọkàn, ẹ máa fi bá wa lọ. Ó yá, ẹ mú ìbéèrè títí tí tó kẹ́yìn.
Ẹlẹ́kẹsàn-án.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án ó lọ báyìí: sílébù mélòó ló wà nínú ọ̀rọ̀ tí a pè ní olùkọ́?
Sílébù mẹ́ta.
Sílébù mẹ́ta. Ẹ pàtẹ́wọ́ fún. Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Kò gbọ́dọ̀ parun.
Àṣà àti ìṣe Yorùbá.
Inú mi dùn tá a bá wò wípé nínú ilé lónìí, àwọn obìnrin la ní. Wọ́n dẹ̀ ṣe kí ni o, wọ́n jẹ́ kó yé wa nínú ilé wípé nǹkan tí ọkùnrin lè ṣe, obìnrin lè ṣe kọjá abẹ̀. Lágbára Ọlọ́run, a ti fi ẹnu ìyẹn abala tí a pè ní ìbéèrè àti ìdáhùn, a ti fi sọlẹ̀ nìyẹn bí ìgbà tí ọkọ̀ tó bá fẹnu sọlẹ̀. A máa lọ sí abala kejì, abala kejì tí a pè ní abala ìwọ àti àyàn. Ṣùgbọ́n kó tó di pé a wọnú abala kejì, ẹ jẹ́ ká lọ sí inú ilé agbára kí a lọ sẹ́mi mu. Ẹ máa bá wa bọ̀.
Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Kò gbọ́dọ̀ parun o.
Kò gbọ́dọ̀ parun.
Iye àṣà ilẹ̀ Yorùbá, àṣà. Láti kékeré láti ń gbẹ̀ka àròkọ ẹ̀kọ́ mọ́ wa láṣà ilẹ̀ Yorùbá, àṣà.
Àṣà wa ni, èdè wa ni, ìṣe wa ni, tábàárò mi dán tó mọ̀ ọ́n jó. Ara wa ni, tábàárò mi dán tó mọ̀ ọ́n jó.
Èdè abínibí wa ni, kó má ṣe di kíkan lẹ́nu wa. Torí pé láyé Olúgbọ́n, èdè wa ò ṣá, èdè wa ò parun. Láyé Àrẹ̀sà, àṣà àti ìṣe wa ń bẹ lára wa.